Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Ẹ̀yin àti tani àti tani níwájú tani? Tani ń jọmọ adálápá níwájú ọmọ dádídádí? Tani ń jẹ́ gìrìgìrì ẹsẹ̀ níbi tẹ́mi ìdágbẹ́ wà? Èmi jìnnìjìnnì já babaláyà kan mọ́ dákú. Ẹ wò ó, ẹ lọ kógun jà wọ́n lọ́tẹ̀ fún gbáyé pẹ́ wọ́n ti fokùn ọ̀gẹ̀gẹ̀dẹ̀ gọ́pẹ́ odò àìní gbáyé pẹ́ ó ti jáde sí wọn. Jagunjagun!
Jagunjagun! Ogun àti jagun. Ẹ káàbọ̀ sílé ológun. Ilé ológun, akíkanjú tó bá lóògùn ní pètè ogun.
Àálí adífáforí, orí ń bẹ lógbèré òun nìkan ṣoṣo kì í.
Ẹni tí ò lè dánimú tí ń dènà dé ní.
Sinimá Jagunjagun, ó jẹ́ eléyìí tí ó lámìlaka káàkiri jákèjádò ilẹ̀ Nàìjíríà títí dé gbogbo àwọn ìlú ọba lọ́hùn. Kí ni ìmísí tí ẹ gbà láti fi kọ irú ìtàn yìí, torí a rí pé ó bá àrà ọ̀tọ̀ jáde?
Ìmísí Olúwa ni mo gbà. Ìmísí Olúwa ni mo gbà. Tá bá wò dáadáa, ìmísí tí mo ní ni láti bá àwa ọ̀dọ́ sọ̀rọ̀ nílẹ̀ Nàìjíríà. Ọ̀rọ̀ tí mo dẹ̀ rò pé mo bá àwọn ọ̀dọ́ sọ nínú fíìmù Jagunjagun, inú mi dùn pé wọ́n gbà, wọ́n dẹ̀ mú, kọ́ wa mú lò lókù. Kò sí nǹkan kan tí mo rò ju wípé kí ni ara àwọn wàhálà gangan tá a ní nílẹ̀ Nàìjíríà. Àwọn ọ̀pọ̀lọpọ̀ á sọ pé ọ̀dọ́ ni. Kí lọ̀dọ́ wa ń para wọn fún? Gbogbo yẹn ni mo àwọn ìmísí tí mo rí. Ìmísí kejì tí mo rí tí mo fi kó Jagunjagun pọ̀ ni pé mo rí pé àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá dára púpọ̀, ó dẹ̀ dùn. Àmọ́ káàkiri gbogbo àgbáyé kò ń ṣe pé bẹ́ẹ̀ lọ́ ṣe mọ̀ ọ́. Mo wá wò pé jẹ́ kí n jọ méjèèjì pọ̀, kí n tà sí gbòòrò ayé. Tí mo ṣe nìyẹn.
Ẹ ṣeun. Ẹ kí n tó máa lọ, ìbéèrè mi kejì ni wípé àwọn akẹgbẹ́ yín tí ẹ kójọpọ̀ sínú sinimá yìí, a rí wọn pé àwọn tí wọ́n dúró tán ni. Kí ni nǹkan tí ẹ rò àbí kí ni nǹkan tí ẹ fi ṣe ojú òṣùwọ̀n tí ẹ fi mú oníkálukú wọn sínú iṣẹ́ yìí?
Ah, kò sí nǹkan tá a fi ń wo béèyàn ṣe kájú òṣùwọ̀n tó bí òbí ní tó bá ti ṣe sílẹ̀ tẹ́lẹ̀ rí. Òun la fi ń wò bóyá ẹni yìí kójú òṣùwọ̀n, ẹni yìí lè ṣe. Gbogbo àwọn tí ó wà nínú fíìmù Jagunjagun, ẹ̀yin náà á rí wọn wípé àwọn tó ti ń ṣe bọ̀ látọjọ́ tó ti pẹ́, tó dẹ̀ jẹ́ wípé wọ́n dángájá nínú iṣẹ́ tí wọ́n ń ṣe. Gbogbo yìí ló jẹ́ káwa náà mọ̀ pé wọ́n kájú òṣùwọ̀n láti ṣe iṣẹ́ láṣepọ̀ wọn pé kó wá bá wa ṣe Jagunjagun.
Action. Three, two, one, action.
Kámẹ́rà yìí wá pọ̀ jù. All right.
Ẹ̀yin àti tani àti tani níwájú tani? Tani ń jọmọ adálápá níwájú ọmọ dádídádí? Tani ń jẹ́ gìrìgìrì ẹsẹ̀ níbi tẹ́mi ìdágbẹ́ wà? Èmi jìnnìjìnnì já babaláyà kan mọ́ dákú. Ẹ wò ó, ẹ lọ kógun jà wọ́n lọ́tẹ̀ fún gbáyé pẹ́ wọ́n ti fokùn ọ̀gẹ̀gẹ̀dẹ̀ gọ́pẹ́ odò àìní gbáyé pẹ́ ó ti jáde sí wọn. Jagunjagun!
Jagunjagun! Ogun àti jagun. Ẹ káàbọ̀ sílé ológun. Ilé ológun, akíkanjú tó bá lóògùn ní pètè ogun.
Àálí adífáforí, orí ń bẹ lógbèré òun nìkan ṣoṣo kì í.
Ẹni tí ò lè dánimú tí ń dènà deni, àjẹkù ìyà ni ó jẹ bí wọ́n pé wá wọn ní pé lọ.
Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.